Lẹ́ẹ̀kan sí ètò bàbá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwọ̀yẹ́ sí ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Ọmọ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu. Ẹni bá mọ orí Ọlọ́run olóríire gbà ó, ṣe bóun ló ránú gbà lọ́dọ̀ bàbá, bí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni ó. Ẹni bá mọ orí Ọlọ́run olóríire gbà ó, ṣe bóun ló ránú gbà lọ́dọ̀. Bọ́rí jẹ́ gangan ló gbé orin yẹn sí mi lẹ́nu. Ó ní ẹni bá mọ orí Ọlọ́run, òun gangan báyìí ló máa tún rí omi ìgbà. Èèyàn mi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjíkẹ́ tó tún mú wa wà níbí ní weekend eléyìí. Ẹ mọ̀, ó ti tójọ́ mẹ́ta bò ní lọ́dọ̀ yín, ṣòtútù ò mú yín? Ẹ̀yin ẹ̀ mo kí yín o. Wọ́n ní ẹ̀ ló jẹ́ káwọn èèyàn máa sick. Wọ́n ní àwọn kan ní kòrónà ní àwọn eléyìí tó jẹ́ ní méjèèjì. Àmọ́ ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ìgbádùn Extra lẹ́ẹ̀kan sí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa wà níbí lọ́sẹ̀ eléyìí. Ètò Ìgbádùn Extra náà ni ètò tá a ti máa ń mú oríṣiríṣi wá fún yín, ìjọmítọrọ ọ̀rọ̀ pẹ̀lú àwọn amúlùúdùn lóríṣiríṣi. Ìgbà mi ò lè jó lórin ni, ìgbà mi yẹn hype man, adẹ́rìn pòṣónú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà míì àkàntún ṣe ìjomitoro ọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgboro ayé tí mo bá ṣe máa ń ṣe inside life. Ìgbà míì a tún lọ sí ìgboro ayé lọ oríṣiríṣi àwọn occasion, àwọn amúlùúdùn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yàn mi, orúkọ tèmi kò tí ì yí padà. Èmi náà ní tèmi tọkọ ìmọ̀ akílẹ̀ mi bọ́lá ẹ̀rín fọlámi ìmọ́lẹ̀ bàbá òkùnkùn. Èmi náà sọ pé mo rówó ìyábùnà, mo rí ti bàbá gbéra. Èmi ní orékè láwà tó ṣe kíni kò yẹ kí n parí, ó yẹ kó ti yẹ yín bẹ́yẹn. Orékè láwà tó gba afẹ́ sísẹ́ lóge tó ṣe kíni tó mọ wọ̀ sọ́pìn nígboro. Ètò tó ta lẹ́nu tó yí bóbó tó ṣe kíni tó ṣá prápra tó ṣá prápra, òun náà ló ti dé sójú amóhùnmáwòrán yín lónìí. Ẹ pé gbogbo àwọn aráalé pé a sísẹ́ ológe yẹn ti dé, ẹ jẹ́ ká wá jókòó, ká ṣe kíni, ká wá gbádùn ara wa lónìí. Àlejò mi ti wà níkàlẹ̀, hype man ni wọ́n á fi ọ̀rọ̀ wúni lórí ní ilé ijó. Ó ti yé yín, hype man ẹ̀, àwọn náà ni àlejò mi. Àmọ́ kí n tó fi àlejò mi hàn yín, ẹ̀yìn èèyàn mi, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Ẹ má ti yí kúrò mẹ́, Ìgbádùn Extra náà ṣe lè tó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn.
Mi, ẹ káàbọ̀ padà. Kí n tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé àlejò mi ti wà níkàlẹ̀. Hype man ni wọ́n. Kí ni Yorùbá hype man o? A fi ọ̀rọ̀ wúni lórí ní ilé ijó, àbí?
Gbogbo ẹ̀ náà ni.
Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ káàsán, àbí kí tiẹ̀ di táìpù tá a wà náà. Ẹ kúrò lẹ́nu gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa. Ó kọ́ tèmi ní Awókúnlé Taofik Akórèdé tí gbogbo èèyàn mọ̀ sí Hypeman Light.
Hypeman Light, báwo gan ni orúkọ yín ṣe jẹyọ gangan, ìyẹn Hypeman Light yẹn? Torí bẹ́ẹ̀ ṣe dárúkọ yín, mi ò rí nánú ẹ̀.
Ṣé mi ìṣáná sí i lójú látàrí mo ti wọlé ni?
Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́.
Iná yẹn máa ń tẹ̀lé wa kiri ni though. Mo máa ń orúkọ kan wà tó yẹ pé èmi fẹ́ sá sórí atẹ́gùn gan. Mọ́mì mi nìkan ló máa ń pè mí lórúkọ yẹn, so Ibẹ̀ ni mo ti mú.
Àti inú orúkọ yẹn gangan.
So kọ́ mi fẹ́ máa jórúkọ yẹn tàbí mo wá kú mu pé ká ṣọ̀kẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ máa.
Light, ìmọ́lẹ̀. Èmi lọ́pọlọ gan.
Ẹ pọ̀.
Mo good, mo ti bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ẹ ti ṣe ó lè má jẹ́ mọ́lẹ̀, tó bá jẹ́ fluorescent kọ́.
Mo mọ̀. Àbáwọ̀ lè ṣe máa jẹ́ fluorescent?
Kò sóko tí ohun tó bá wù yín là ń jẹ́.
Ah, ah, ó ga, ó pọ̀ pa. Ẹ àlejò mi Hypeman Light, ó náà ni ẹ ti gbọ́ yẹn. Hypeman Light, wọ́n ní Hypeman làwọn. Èmi ti máa ń translate Hypeman yẹn sí èmi ò mọ Yorùbá hypeman, bóyá yín lè sọ Yorùbá ẹ̀ fún wa, àmọ́ èmi translate afọ̀rọ̀ wúni lórí ní ilé orin àbí nílé ijó.
Iṣẹ́ mọ̀ Hype man yẹn, ó ti wà ní àti ayé àwọn bàbá wa gan. Àwọn akéwì, hype man náà ni wọ́n. Kéèyàn bá ti ń téèyàn bá ti ń ṣe tó ń wúyàn lórí, n tó ń pè hype man nìyẹn. Bẹ́ẹ̀ gan ṣe wà, hype man lẹ́yìn náà. Àwọn ọ̀rẹ́ yín mìtàn bá múra tán, ó yá, ẹ̀mí ọ̀gá ó pọ̀.
Ah, mo dẹ̀ èmi gan good, so hype man ni mí báyìí.
Hype man ni gbogbo wa. Èèyàn tó bá ṣáà ti ṣe nǹkan tó ń jíjà èèyàn.
Yá kẹ́mi gan change orúkọ mi sí hype man bed.
Ẹ mọ̀ gbogbo Ẹ̀hẹ́, hype queen lè máa jẹ́ ntí ẹ mọ̀ pé olórí lẹ́yìn.
Obìnrin máa jẹ́ hype queen, ọkùnrin máa jẹ́ hype man.
Ẹ ti get ẹ.
So iṣẹ́ yín yìí, hype man, ṣé ilé ijó nìkan lẹ ti máa ń ṣiṣẹ́ àbí ó ní àwọn ibòmíì? Kí gangan ni iṣẹ́ yín, kí ló entail?
Ẹ̀hẹ́, ẹ ṣe olóòtú. Lákòókò iṣẹ́ hype man, àwọn èèyàn really fún wa ní recognition tó yẹ kó jẹ́ tiwa. Kò síbi tí wọ́n ti kí ń ṣe hype man kò bọ̀, àwa là notice. Gbogbo èèyàn ló mọ orin kọ, gbogbo èèyàn ló mọ orin kọ, ṣùgbọ́n àwọn tó bá mú lọ́kùnkúndùn la máa ń pè lólórin. So gbogbo èèyàn náà ló máa hype, bọ̀ àwa kan wà tá a mú lọ́kùnkúndùn. Kò síbi téèyàn ti lè hype tí báyìí ó ti di pé ayé ti lu jára. Ní wedding reception gan, àwọn hype man náà tí wọ́n à ń bẹ̀, tọkọ àtìyàwó bá fẹ́ wọlé, kórìí wọn lè kí ginger yẹn lè wà lára wọn. Yeah, ladies and gentlemen, we bringing the latest stuff in town. Ẹ̀ tó wà gbogbo
Ẹ̀yin àlejò mi, ẹ ti mọ̀ pé àwọn tí mo máa ń gbé wá sórí ètò olóhùn iyọ̀ ni wọ́n. Wọ́n kàn sáré fún yín jẹ́, àbí kẹ́ abẹ́rẹ́ lè bá wa fi hype yẹn kí àwọn aráalé náà ni.
Ẹ wò, kò síbi tí hype ti jẹyọ. So ladies and gentlemen, this is Kaftan TV. We're here live today.
Èbó náà ní gbogbo àwọn àlejò mi náà máa ń sọ òyìnbó lẹ́nu bí ọ̀pẹ rẹ̀. Ṣé ẹ lè bá wa fi Yorùbá kí
Ok, ká fi sọ Yorùbá. Ẹ mọ̀ Yorùbá hype lè lọ́dọ̀ tèmi ṣe rò ó sí, kò sí bí àwa tá à ń kéwì ni bó ṣe wà. Gbogbo mo wà versatile, kò sí lè tán ní ìṣe tí ń ṣe, bó jẹ́ wì, bó jẹ́ hype, bí hype èèyàn tó.
Yorùbá ẹnu yìí gan-an ó dán mọ́rán. Ọmọ olúbo ni?
Ọmọ Ọ̀ṣun State ni mi ò ní sùúdùn ni níbi tá a ti ń forí ajá jẹ̀kọ.
Ẹ kí àwọn tí yín. Ah, ah.
Ah, ah. Tó ìbá kọ́dá ayé, ìbá ṣẹ̀dáràn, ìbá kábíyèsí ọba mi títí ń bẹ kí bẹ́ẹ̀ ó tún máa bẹ, ìbá kábíyèsí ọba mi tí ó máa bẹ ǹgbà bẹ́ẹ̀ bá kọ̀ tí bẹ́ẹ̀ ọba sí mọ́. Alákòrè ìdémọdé lọ́jọ́ tòní náà ni. Ọmọ akínjọlé eléjìgbà làárọ̀ ọmọ ajílá. Ẹ wo orí mi, ó máa wú, ẹ má jẹ́ ń pera mi.
Ìgbẹ́ láìkẹ́ iṣẹ́ mi lẹ̀ ń kí, àmọ́ orí mi gan wú. Wọ́n ní pé kí n kówó dáre lápò kí n bù yín.
Ẹ̀rí ara ṣe hype nu. So kò síbi tá a ti tí hype ti ń jẹyọ, kò sí. Àwọn obìnrin gan ní hype ra wọn jù. Fílẹ̀ ẹ̀mí ọ̀gá ohun tí ẹ̀ṣẹ̀ ń jẹyọ ni Ọlọ́run ló máa tán pè lẹ́mí ọ̀gá yìí. Ọlọ́run ẹ̀mí ọ̀gá, ẹ̀mí olóǹkan, ẹ̀mí ọ̀gá, ẹ̀mí oní ohun ìrìn àjò ọ̀gá.
Kí ni wọ́n pè ní okùn ẹ̀mí ọ̀gá?
Kò yé ọ̀gá abẹ ni èmi ò mọ̀. Ìmọ̀ ọ̀gá, Ọlọ́run ló mọ̀ ọ̀gá, Ọlọ́run ló mọ̀ ẹ̀mí rẹ̀.
Olówó ní jọ̀gá o.
Àwọn odò.
Ẹni tí ò bá ti sówó lọ́wọ́ ẹ̀, mi ò lè sokùn ẹ̀mí ẹ̀ tèmi. Àlejò mi Hypeman Light, báwo gan-an ni ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ Hypeman? Ṣé ẹ kàn jí lọ́jọ́ kan pé, ah, èmi náà tí mo okùn ẹ̀mí ọ̀gá ṣe kí nǹkan máa ṣe, àbí ẹ mọ̀ pé ẹlẹ́bùn ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀?
Lákọ̀ọ́kọ́, kí n tó mi tí ẹ máa ti ń jẹ́ hype man kan tẹ́lẹ̀, mi kò ṣe hype man, MC kan lẹ̀ ní Mo base lé ẹ rí báyìí pé Ẹ̀hẹ́n, lẹ́nu ọjọ́ mẹ́ta gbogbo MC gan ni tí wọ́n á ń ṣe hype man tán, kọ́ wọ́n rí i pé àánú èyí gan, section yìí gan tún dùn.
Sọ̀rọ̀sọ̀rọ̀.
So ìgbà tí mo dé ìlú Àkúrẹ́, ìgbà yẹn, no, ìgbà tí mo wà ní Poly Ibadan, because I used to be a Poly Ibadan student, and gbogbo ìgbà yẹn, ìgbà tí mo wà ń lé wọn, ìgbà kí n jáde, ọmọ get inside mi bá ti délé, lọ́mọ kàwé, lọ́mọ kàwé ni, ìrìn rí lifestyle ṣe, ìrìn rí ìrìn jáde. Ṣùgbọ́n mo ṣe wá dé Poly Ìbàdàn, ọ̀rẹ́ mi kan wá mú mi lọ club lọ́jọ́ kan, mo wá rí hype man kan bẹ́ẹ̀, ah, pé ah, eléyìí tí èmi sì ní gbẹ̀yàn bá ti ṣe nǹkan tó jẹ́ tí wọ́n ń kíyàn, ó máa ń wo èmi. Mo ṣe nífẹ̀ẹ́ bọ̀ ìgbà yẹn náà, mi rí opportunity àti ṣe hype man. Ṣùgbọ́n tí mo wá dákúrẹ́, mo wá rí hype man kan lákúrẹ́. Tá a bá sì ń sọ̀rọ̀ hype man l'Ondo State, wọn à ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ọlájídé ni àwọn máa ń pè wọ́n, but Marcelino Marcel lórúkọ wọn ní gbogbo Ondo State kò no wọn Marcelino.
Wọn pé méjì.
Wọn pé méjì.
Ẹyọ̀kan ni wọ́n.
So àwọn náà dẹ̀, ọ̀dọ̀ wọn mo ti, kò sí bẹ́ẹ̀ wọ́n bá mọ nǹkan gan, ó láwọn tó fi pé báyìí so wọ́n bá ní ọ̀gá mi l'Ondo State tó sọ pé báyìí náà ṣe ń ṣe iṣẹ́ yìí o, báyìí náà ṣe ń ṣe o, Marcel ló kọ́ mi.
tó máa fèèyàn sọ́nà pé báyìí báyìí o, báyìí ló ṣe ṣe o.
So gbogbo èmi gan, bí n bá tún kéra mi gan man, ladies and gentlemen, your own boy Hypeman Light, aka èèyàn Marcelino, kọ́ sọ orúkọ tó gbayì ni. So bí gbogbo ìrìn àjò hype man yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn tí a sì ṣe débi ra àwà yìí náà.
Ẹ ṣeun. Ẹ ó ní ìbéèrè kan tí mo máa ń béèrè lọ́wọ́ àwọn àlejò mi tán bá ti wá síbí. Ìbéèrè yẹn náà ni wípé ta ni ó jẹ́ àwòkọ́ṣe wọn? Ṣe mọ̀ pé ní ilé ayé kò sí ẹ, pàápàá jùlọ ní iléeṣẹ́ amúlùdùn, èmi ti notice pé gbogbo amúlùdùn, olólórin, onísọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo wọn náà ní àwọn tó ń wò lókè pé ah, ẹni báyìí. Ẹlòmíà ní mentor, ẹlòmíà ní ẹni tí mò ń look up to lélẹ̀, ẹlòmíà ní ara èèyàn tí mo ti ń ta ní.
débẹ̀.
Ṣé ẹ ti dárúkọ Marcelino pọ̀ ga yín ni? Ṣáwọn nìkan náà jẹ́ àwòkọ́ṣe, àbí ó tún ní àwọn míì tẹ́ wò pé ah, tó yẹ pé lásìkò lásìkò ẹ lọ máa wò wọ́n pé jẹ́ kí n tún kọ́ nǹkan míì lára wọn, jẹ́ kí n tún kọ́ nǹkan míì lára wọn?
Bẹ́ẹ̀ni, ẹ tí n bá máa dárúkọ, ẹni àkọ́kọ́ tí màá sọ ní Dọ̀tun Do to the Tune, OAP ní Cool FM, is an hype man. Tí wọ́n bá sọ pé àwọn pioneer hype man gan ní Nàìjíríà yìí, we tẹ́yàn bá ti dárúkọ Do to the Tune, Dọ̀tun, kò tí ì sọ̀rọ̀ hype man. The likes of Advantage, Tobi Shang, Eddie, Hype King Eddie, even Lag ní Ondo Tower, I know there are people I look up to, and probably one day we will be there and more than the place.
Lágbára Ọlọ́run Elédùmarè, yín náà máa kọjá bẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín Màmí.
Ẹ hype dókè òkun.
Àmín, àmín, wọ́n hype lókè, kò síbi àwọn tí hype.
Kò síbi tó yẹ tí máa hype. Gbogbo ẹ̀ náà kan la máa ń rí social media ni.
Kò sí. Kó rí kálukú sáà ti
Gbogbo ẹ̀ náà la máa ń rí. Ẹ tẹ́ bá fẹ́ lọ ṣe iṣẹ́ hype man yín, bóyá ní wedding ni tàbí ní ilé ijó, kí ni àwọn nǹkan tó máa ń mí sí yín? Because ní industry tá a wà yẹn, entertainment industry, tẹ́lómi ò bá tí ì fagbó kì í ṣiṣẹ́, tẹ́lómi ò bá tí ì fa coke kì í ṣiṣẹ́, ẹlòmíì kó ti mu oògùn bíi tramadol, àwọn oògùn tó máa mú ara wọn le koko ní. Ẹlòmíì tí ò bá tí ì rí olólùfẹ́ ẹ̀ kò ì ṣiṣẹ́. Ẹlòmíì kó máa gbọ́ orin látàárọ̀ ni kò lè mí sí. Kí gangan ni àwọn nǹkan tó máa ń mí sí yín láti ṣiṣẹ́, àbí talent yín kẹ́kọ̀ọ́ débẹ̀, kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ kẹ́dẹ́?
Ẹ kò ẹ wò iṣẹ́ wọ ẹ wẹ́, òótọ́ ni pé kò sẹ́ni àwọn gbogbo àwọn tí ń kọrin, everybody ní ń lo nǹkan báyìí, but kò sí iye nǹkan téèyàn fẹ́ lò náà tó fẹ́ múyàn ṣe nǹkan téèyàn fẹ́ ṣe. If the thing is in you already, tó bá ti wà nínú ẹ, tó yẹ pé nǹkan tó ń ṣe ni, tó bá ti jẹ́ hobby ẹ, when you love to do something, no, anytime, any day, you just ready.
Èèyàn ní ìdá tí mú nǹkan kan.
Kò sí time bá gbé máìkì lé mi lọ́wọ́, bó jẹ́ àárín ọjà gan, à ń ṣe wa lọ náà ni.
Ah, ah, ó pọ̀ yẹ́yẹ́.
Kò sí.
Talent wà lẹ̀, ọ̀tọ̀ ní abínibí, ọ̀tọ̀ ní ability.
Ẹ ti get ẹ so.
Ẹ ṣeun. Ní iṣẹ́ hype man tẹ wá yàn láàyò pé nǹkan tẹ fẹ́ máa ṣe lélẹ̀, kí ni iṣẹ́ mọ̀? Àwọn aráalé wọn máa wò mí pé ah, èwo tún ní iṣẹ́ hype man yìí, èwo tún ní iṣẹ́ hype man yìí? Àwọn àgbàlagbà tó máa wà lè tán bá ń wò wá, tí wọ́n bá mọ nǹkan tó ń jẹ́ hype man, bóyá ẹ lọ wedding, tẹ wá rí i pé wọ́n ń ṣe ó yá jókèjókè, àwọn tó máa ti yẹ yín tó máa ti ń kọrin yẹn, tó máa ṣe give them left and right, àwọn yẹn gan ni hype man. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn daddy wa nílé tẹ jáde, tẹ lọ bá, tẹ.
Ráwọn tó ń gbé máìkì dání tó yẹ pé wọ́n bá àwọn DJ ṣiṣẹ́, àwọn yẹn gangan là ń pè ní hype man. Ní iṣẹ́ hype man àtẹ̀tíwáyàn láàyò yìí, àlejò mi, kí gangan ni ó jẹ́ àfojúsùn yín? Kí ló wù yín kẹ́ achieve nídìí iṣẹ́ yìí?
Number one thing tí ó wà lọ́kàn mi at the moment tó yẹ pé even if tán bá bí mi anytime, any day, I've been thinking about it, as in ó wù mí kí n the name hype man kò tí like ní every household ní Nigeria, nobody even give a damn about the stuff. So ó wù mí kó yẹ pé ẹ mọ̀ tẹ́lẹ̀ báyìí tẹ́ ọmọ ò lè jí láàárọ̀ kó sọ pé, "Ah, daddy, mummy, mo fẹ́ máa kọrin ni o." Bọ̀ báyìí, ah, olórin ti ya.
Nísìnyí ẹni bá sọ pé òun fẹ́ kọrin, àwọn òbí ògá ó tì lẹ́yìn ni.
Níbo wọ́n sáré ra instrument fún. Ó wù mí kó hype yẹn kó débi pé, ah, ọmọ gan kó máa wà nù curriculum education gan pé no, people study music in school. Àwọn èèyàn tí ń study music, so it will get to that point when hype to will be in schools and
Lóòótọ́ ni, ẹja Yorùbá. Bẹ́ẹ̀ tẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ó ti pẹ́ tí hype ti wà. Bá ṣe ń kéwì Yorùbá, bẹ́ẹ̀ náà la ṣe ń hype ní òyìnbó.
ní èdè Gẹ̀ẹ́sì. So àwa kàn rún mọ́ ní afro àti hype yẹn àmúwá sí
Ẹ̀yin èèyàn mi- Ẹ kó papọ̀, ẹ yí pọ̀. Bẹ́ẹ̀ mi náà ṣe máa ń ṣe ní ẹ̀yìn èèyàn mẹ́tí mo mú máa ń ṣe fún yín, tí màá gúnyán sínú ewé, tí màá bá yín ru ẹ̀gúsí oríṣiríṣi, gbogbo ẹ̀ náà la máa pò pọ̀ tá a máa gbé wá fún yín lórí ètò Ìgbádùn Extra. Ẹ̀yàn mẹ́jẹ ká sáré dé òkè lọ́hùn ká lọ gbọ́ one or two. Ó dà pé ẹ sọ fún mi pé ẹ máa ń ṣe àwọn skits sí orí ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ni, a máa ń pààyàn lẹ́rìn.
Ká tó sọ̀rọ̀ dé orí ọ̀rọ̀ skit yẹn, àwọn skit díẹ̀díẹ̀ tó ti ti ọwọ́ Hypeman Light jáde, àwọn náà ni a ó fi hàn yín nísìn. Ẹ jẹ́ ká lọ wò ó.
Hey, kò sówó ọdún, kò sáṣọ ọdún, mo tún ní pimples, mo tún dúdú. Nobody know, nobody know wetin I dey face o. Nobody know, nobody know, nobody know wetin I dey see.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Anybody tí n bá gba ìyàwó ẹ̀ ní ọdún yìí, anybody tí n bá gba ìyàwó ẹ̀, kò sí bàbá ńlá anybody tó lè gbà ní ọwọ́ mi. Kọ́ tí wọ́n gba Jùmọ̀kẹ́, nobody is talking. If I snatch your babe this year, I swear you cannot collect it. Sórí èso èso two máa wo ogun ládàá ìjà òládàá, everybody kó prepare. Hide your babe o, hide your babe o.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà. Ẹ bó ṣe ń ṣe àìpà náà ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ àwọn ikọ̀ náà ní adẹ́rìn pòṣónú. Àwọn skit yẹn, fọ́nrán kékeré kékeré tó jáde láti ọwọ́ Hypeman Light náà ní ẹ̀ṣẹ̀ wò tán yẹn. Ẹ so ẹ mọ̀ àgbà tá a bẹ̀rẹ̀ tí bá tá a bẹ̀rẹ̀ tó tí mo bẹ̀rẹ̀ lọ́yìn pé kí lẹ̀ ń ṣe, hype man nìkan lè dárúkọ fún mi o.
Ee, ẹ má bínú, èèyàn yàn náà torí ẹbí mo lè ṣe hype man, gbogbo ohun tó bá ti involve ká máa fẹnu sọ̀rọ̀ ni mò ń ṣe o.
Entertainment.
Anything entertain, anything.
Entertainment light ló yẹ kẹ́ máa jẹ́.
Brand yẹn náà à mú bọ̀ lẹ́
Hype yẹn ò ká yín, kò ká yín lórúkọ.
À mú bọ̀ lẹ́kọ̀ọ̀kan náà rẹ̀.
Ẹ ṣeun.
Ní gbogbo bí àwọn tó wà nílé ṣe máa ń wò wá, mo mọ̀ pé nǹkan kan tó máa máa wà nínú ọkàn wọn ni pé, "Ah, iṣẹ́ hype man tó ti ń dárúkọ yìí, ṣé mo ń mówó jáde? Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, báwo gan ni ó ṣe ń mú owó wọlé, àti wípé ọ̀nà wo lẹ̀ ń gbà ṣe é? Báwo owó tó mú wọlé, báwo ló ṣe ń pọ̀ sí?" Nǹkan tèmi nífẹ̀ẹ́ ní tèmi náà ní interest sí ni o. Báwo gan, bóyá kí n lọ máa ṣẹ̀mí ọ̀gá, ẹ̀mí ọ̀gá, bí wọ́n máa máa fún mi lówó. So ọ̀nà wo gan ni ẹ̀ ń gbà rí owó nídìí iṣẹ́ yìí?
Like èyí kò bẹ́ẹ̀ yìí sọ náà, ìgbà tẹ́ di tẹ́ bá ṣe èèyàn tẹ́ bá pè ní ẹ̀mí ọ̀gá, inú rẹ̀ ó dùn.
Àfún yín
Èèyàn tó ní ẹ̀rọ dùn, kí ni ó ṣe? Yóò yẹ̀ wò. Imagine pé wá wà nù club, like ẹ imagine pé club ńlá tán ń ta èèyàn, bí ẹ rí ibi tó rí èèyàn ti wúrí, bẹ́ẹ̀ bá kí èèyàn míì gan, ó lè ní ẹ wíyá bá ń gbọ́ tí wọn ká gbé fún lágbájá. Irú ọtí ẹ mú àzúrí azu.
Ẹ̀mí tó ń jẹ́ bẹ́yìn.
Ẹ mú dọ́ńpì, irú àwọn tí wọn ẹ bá mọ iye tán ta.
Àwọn tó tẹ́ dárúkọ, bí èlò náà ń tà?
Ah, àwọn ó depend lé club to clubs, but àwọn club míì, irú àwọn tí yẹn 500K, 700K.
Tí máa sọ pé ẹ̀mí ọ̀gá ni.
Ẹ tí wọn bá ẹgbẹ́ fún, ẹgbẹ́ fún.
Mo jẹ lọ, mo máa bẹ̀rẹ̀ iṣẹ́, bóyá kí n resume.
And actually, ẹ mọ̀, ó depend lé the kind of person you are. Ẹlòmíì lè wà tó yẹ pé club tó bá ní contract, they pay him weekly, some people work daily, àwọn míì dẹ̀ ní oṣooṣù ní. So ó depend, and if you are good in whatever you do, like tí craft yẹn bá ti wà okay, they will pay you well and it's all about the brand.
Téèyàn bá lọ wedding, lọ ṣiṣẹ́ hype náà, wọ́n máa sanwó fún
Ah, kò sẹ́, ah, if it's not making money, it's not making sense ní màmí. Má bàa ti yọ owó kò sọ́ọ̀fẹ́ ní lákòókò bá mi tá a wà yìí búbù.
So nǹkan tẹ̀ ń sọ fún mi pé iṣẹ́ hype máa ń yọ owó gan gidi.
Ó wà obvious. Mo mọ̀ pé àwọn ọmọ tí ń bẹ́ lé gan tó máa
Àwọn òwe kẹ́ ó wà lẹ̀, ó pọ̀ yẹ́yẹ́. Ẹ ṣeun látàárọ̀, My Light. Ẹ tá bá ní kàkà ní ení èjì àti tó ìgbà wo gan tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Oh, that was probably, I started 2015 or 16, like that.
So ẹ ti ń lọ bí ọdún 5 báyìí.
Mi tí ó ẹ wo kọ́ ló ń sáwọn ṣàánú olúwa rẹ̀.
Ẹ ṣe, ẹ ti gbìyànjú, ẹ ti gbìyànjú. Bẹ́ẹ̀ ṣe wà báyìí, mo mọ̀ pé àwọn kan náà ti máa máa wò pé, ah, èmi náà fẹ́ ṣe bí Hypeman Light, mo fẹ́ dàbí Hypeman Light. Nǹkan tá a máa ń gbàdúrà nìyẹn, káwọn èèyàn kọ́ wa níṣẹ́, káwa náà lè kọ́ àwọn èèyàn, ká lè débi gíga, káwọn èèyàn kan náà tún lè wà lábẹ́ wa, káwa náà lè fàwọ́ wọn sókè. Ẹ̀ṣọ́ Ọlọ́run á dẹ̀ mú yín dé gbogbo ibi tó wù yín láti dé nílé ayé. Hypeman Light, ìbéèrè tó tún kàn tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, iṣẹ́ amúlùúdùn tó bá ti involve pé ká wà níbì kan, ká máa wojú àwọn àlejò wa, àwọn èèyàn míì inú wọn ò dùn, pàápàá iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ló tẹ̀ wá burú jù. Ẹ lè wà níwájú àwọn guest ní wedding báyìí, kẹ́ mọ́ pariwo, kẹ́ máa sọ, "Clap for the bride, clap for the groom," kán má ro tó kí gbogbo ẹ̀ kàn dull.
Ara wọn.
Tí ara àwọn èèyàn ò bá gbé yín níbi tẹwà, kí ni ẹ lè ṣe láti múnú wọn dùn? Àbí automatically ní iṣẹ́ hype kan máa múnú èèyàn dùn?
Me looking at the person, ṣé mo ara nǹkan tó máa ń sọnù ní téèyàn bá ti ń ṣe tó bá ti wà nú ara èèyàn, báwọn èèyàn gan ṣe ń wò mí lé gan, ẹ̀rín lè máa pa wọ́n, èèyàn tí bá ń wò mí lé báyìí wọ́n. So it's all about the craft. Like tẹ́ bá ti wà níbi tẹ́ you know when you are looking at the, tẹ́ bá ti ń wo ojú àwọn fans, like the audience, you know what they want, you know what to give them at that
Ẹ ti mọ irú àwọn èèyàn tó wà ńbẹ̀, ẹ ti mọ irú nǹkan tẹ́ máa sọ.
So that's part of the craft, ara pé o mọṣẹ́ rẹ náà nù.
Ẹ ní iṣẹ́ yìí báyìí, sọ ibi tẹ́ ẹ ti ń bọ̀ fún wa, ẹ ti sọ ibi tẹ́ ẹ wà fún wa. Ẹ ibo ló wù yín kẹ́ ẹ wà níbi ọdún 5 síbí àbí lọ́jọ́ iwájú, ibo gan ló wù yín kẹ́ ẹ wà?
Yeah, anywhere God says I should be. Ibi tí Ọlọ́run bá ti sọ pé kí ni àjò náà, Ọlọ́run ni àwa lu èèyàn kan guess ní prediction work ni. Nígbà tá à ń gbé 1xBet làwa èèyàn ń ṣe. So àmọ́ bóyá yóò wá, bóyá gógó ni, bóyá so eléyìí tó bá ti jáde náà ni. So well, I just pray to be in a better place.
Ibi tó dáa ní k'Ọlọ́run
Ibi tó bá ti dáa, tí ó rọ̀ mí lọ́rùn, tí ó sì rọ̀ yá àdìjá lọ́rùn, Bẹ́ẹ̀ mo fẹ́ wà.
lọ. Ìyá Àdíjà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ jẹ́ wọn mọ́ o. Ẹ ṣeun, My Light. Ẹ àwọn ìdojúkọ wo gan ló wà ní ibi iṣẹ́ yín?
Number one is Ẹ wo.
Bí ẹ ṣe mí kanlẹ̀ ó dà pé ó máa dí gan o.
Wàhálà, like the first thing is people not appreciating what you are doing. That, well, everything in life, at first people will not appreciate. Àwọn èèyàn ò wọn ní ọ kí ni ṣe báyìí.
Imagine pé ẹ̀yà kan wà mẹ́wọ́n ní ó yá jọmọ̀ ò ṣe ẹlòmíràn kí lè ṣe báyìí.
Kí lè lè ṣe báyìí?
Kí ẹ mọ̀ àwọn àwa ta round, kí èyí bẹ kí èṣe yìí bẹ. So that thing alone, ẹ mọ̀, ó kọ́kọ́ ń pa vibe yẹn. But and at times people don't pay hype man well. Wọ́n sanwó àwa hype man dáadáa. Àwa sì ní jí ó dàbí, ẹ mọ̀ pé àwọn oúnjẹ kan wà tó yẹ pé ọwọ́ la máa fi ń jẹ. Àwọn oúnjẹ míì náà wà, spoon la máa fi ń jẹ. Oúnjẹ míì wà tó yẹ pé téèyàn bá tún fi ṣíbí jẹ, irú rice báyìí, bí èèyàn bá fọwọ́ jẹ kí ọwọ́ náà lọ pẹ̀lú rice bọ̀, téèyàn bá fi spoon jẹ, òun lọ́wọ́ ibi tá àwọn hype man dàbí ṣíbí yẹn ni. Kì í ṣe there are some events and they will not need an hype man, but imagine using an hype man, oh God.
Ó tẹ̀ tó àwọn wedding tí ń bá lọ, tó lórin bá ń kọrin látàárọ̀, wọ́n máa ṣáà Àmọ́ tí n bá ti gbọ́
Normal. Ṣe filẹ̀, everybody ti ah.
Mo ti dìde.
Kò easy.
Ah, ah. Ṣé gbogbo àwọn ìdojúkọ tó wà nídìí iṣẹ́ yẹn àbí?
Ó pọ̀ o, ó pọ̀. Báwa ní àwọn àdá, kò síṣẹ́ tí ò ní ìdojúkọ. Kọ́lọ́n kan máa ṣàánú náà ni, kò gbọ́ ẹ̀ náà, kọ́lọ́n máa ṣàánú.
Ẹ ṣeun. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ lérò wípé ó lè mú ìdàgbàsókè bá iṣẹ́ yín yìí ní àpapọ̀, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà?
The number one thing is unity. Yeah, unity, yeah. Like, well, I'm still small in the, mo sì kéré nínú ìrìn àjò yìí, ibi ibo ní mélòó náà mo ti dé, but mo rò pé àwọn tó jẹ́ bí àwọn àgbà wa yẹn, bóyá I don't know if there's any body, bóyá body kankan wà tó govern hype man, I don't like, but ká sọ pé like unity yẹn ò sí. Everybody is claiming to everybody, ah, èmi ni ó jí bíbí o, èmi mo ṣe lé, èmi mo ní lamba.
Èmi lọ̀gá,
Kò sí wọn lamba. Irú kíní Bobby Shanks tó jáde some months ago ti ṣèdí bàlàbàlà, ṣèdí àwọn èèyàn tó ti ń sọ ṣèdí bàlàbàlà ti pọ̀ gidi before him, but he is the one that started the stuff kó tó di pé wọlá òun ló bẹ̀rẹ̀ tí àwọn
Lẹ́yìn tí mo tẹ̀ wá rí táwọn èèyàn tún jà lé pé àwọn kan làwọn bẹ̀rẹ̀, àwọn kan làwọn bẹ̀rẹ̀.
Ká sọ pé unity yẹn wà, tí body kan wà, everybody be like, I don't know.
Ìrẹ́pọ̀ máa wà, gbogbo nǹkan máa lọ déédéé.
Ìrẹ́pọ̀ yẹn kò sí.
Bóyá lẹ́yìn ọ̀nà yẹn gan ni.
Ó máa láwọn kan tó máa parí ẹ̀ fún wọn pé ó yá, ẹ ní sùúrù, báyìí báyìí ni.
Bẹ́ẹ̀ni, lọ́nà yẹn gan ni society àfi lè gbé hype man gan.
Wọ́n á lè mọ̀ pé àwọn ń ṣe
tí wọ́n lè gbà pé wọn kì í ṣèyàn kan yẹpẹrẹ.
Kì í ṣe pé eléyìí ń ṣe tiẹ̀. Àwọn MC ti ní association tó àwọn tó ń ṣe fíìmù, everybody ló ní association báyìí.
Olórin
Wọ́n sọ pé ìlú tí ò bá ti ṣe kinní kan báyìí.
Ó yé mi.
Bẹ́ẹ̀ máa mi.
Ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé àpọ́n ni yín ni àbí ẹ ti láya ńlé? Ẹ má rànjú mọ́ mi, ẹ wò mí, ojú lọ̀rọ̀ wà. Ṣé ẹ ti níyàwó ńlé ni àbí àpọ́n ni yín? Tẹ bá jẹ́ àpọ́n, jẹ́ ní girlfriend àbí ẹ̀kan wà bẹ́ẹ̀, single pringle? Ah, ìrírí ayé lẹ̀ kí ṣe ètò ìrírí ayé làwà, ìgbádùn làwà bí ó ṣe wà. Ẹ ṣe wá ń gbọ̀nsẹ̀ pẹ́pẹ́pẹ́.
Mo sì wà
Sọ̀rọ̀ tí mo bí ẹ pọ̀ jù rí.
Mo sì wà lójú ọjà màmí.
Ah ah, bí mo ṣe wò yẹn, máa ṣe ṣìnà. Ó ń ṣìnà lálejò mi.
No, not really, not really actually.
Ó ń ṣìnà nìyí.
Ká máa kì í ṣe Gbogbo obìnrin girlfriend wa.
Girlfriend mélòó lẹ ní?
Èèyàn tí bá iṣẹ́ mọ̀ ẹ́, èèyàn tí bá ń ṣe irú iṣẹ́ tá à ń ṣe yìí, àwọn obìnrin ni fan wa, àwọn fans wa.
Kò sí amúlùdùn láti gbé wá síbí, pàápàá jọ tó bá ti jó lórin àbí tó ní anything láti ṣe mórin sọ̀rọ̀sọ̀rọ̀, any small thing, àwọn obìnrin ló máa ń pè wá síṣẹ́. Bá má ti sọ bẹ́ẹ̀, mi ò tẹ̀ wulẹ̀ ní sọ̀rọ̀, mo ti mọ̀ pé ó ń ṣìnà bọ̀ bẹ́ẹ̀.
Tóbìnrin bá ti wẹ́ Wẹ́ mi.
Ó pọn ta ló pọn ẹ̀mí ọ̀gá tìyín báyìí?
Ah, ó pọn mímí ò sí lọ́wọ́ anybody o. Ọrùn mi ní ń bẹ o, kọ́mọ lọ tú.
Hey, so ẹ sọ fún mi pé àpọ̀n ní yín báyìí, ẹ̀ láya ńlé, bẹ́ẹ̀ ni ẹ̀ ní girlfriend.
Àpọ́n ni mi, mi ò láya nílé.
Ẹ̀yin àlejò mi.
Gbogbo ọmọ àdúgbò mi mo ń bá ṣeré.
Ah, ẹ ó ń ṣìnà ní ẹ tí máa rò pé kí bọ̀dá ẹ̀ kan tẹ̀ fi nọ́mbà wọn lẹ̀. Wọn kì í ṣe ẹ mójú kúrò o, gbogbo èèyàn níyàwó wọn. Ẹ àlejò mi àti ìfẹ́ dé gẹ́gẹ́ bá ṣe máa parí báyìí. Ẹ níbi tẹ́ ti máa fún wa ní performance, ẹ máa ṣeré díẹ̀ fún wa, ẹ máa hype díẹ̀ fún wa. Èèyàn mi mọ̀ pé ẹ ti get ready, mi gan ti get ready.
Ẹni tí ò bá tí wọ sú o lọ wọ sú o, yóò lárinrin gan.
Ah, ó máa dùn, ó máa pìpì, ó máa pọ̀ pa, àbí?
Wàhálà.
Ìṣòwò bẹ́ẹ̀ ṣe ń di ẹnu ìgọ́dà pé mí ni wá pé mo máa pa àwọn púpọ̀.
Èmi Èmi máa ń Èmi ò sí èkì máa ń sí é.
Kì í mọ̀ ṣeré. Hey! Àlejò mi, ẹ bá mi fún àwọn aráalé ní ìmọ̀ràn. Kí ni ìmọ̀ràn yín fún àwọn aráalé, àwọn tó wù tó jẹ́ wípé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, bóyá ọkàn wọn gan ti wà bẹ́ẹ̀, àwọn náà ti ń ṣe okùn ẹ̀mí ọ̀gá wọn lè rí pé àwọn ti ń gùn díẹ̀díẹ̀, àmọ́ wọn ò mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀? Àwọn aráalé, àwọn tó yẹ pé bóyá ọmọ wọn ti ń ṣe é, tó ń fi pé kí ni iṣẹ́ dáadáa ní má ṣe, má jáde, má tu, má tọ̀, kí ni àmọ̀ràn yín fún wọn àti gbogbo àwọn hype man lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àmọ̀ràn mi fún anybody and everybody, number one thing ni pé whatever you just love to do, just do it. Like anything at all. Everything is not about education alone, though that can on law school, but it's not compulsory you work with the government or you do something about education. So ó da nǹkan tó bá ti mọ̀ ọ́ ṣe yẹn. Irú èmi báyìí, ìyá àdìjá báyìí, kí ni wọ́n fẹ́ ń ṣe? Wọ́n fẹ́ ń lọ school tó bá ṣáà ti jọ mọ́ ọ̀rọ̀ health ni. Ìgbà mo ti wà ní secondary school, doctor ló ṣe o, nurse ló ṣe o. Mo lọ college of health gan, but Mo parí.
Tẹ́ ẹ parí?
Oh,
Àmọ́ ẹ̀gbọ́n náà bẹ̀yẹn lọ mọ́ báyìí.
a ní ṣe health kò rọ kó imagine ká sọ pé ah, Dr. Kórèdé ńkọ́, wọ́n wà ní, wọ́n ti lọ club ma ẹ mọ̀ ń lọ club èmi ah ń lè fi sí ẹ. So whatever you just want to do, just do it. Mo kàn imagine pé ká sọ pé bí nọ́ọ̀sì kankan mọ̀ ṣe báyìí, èmi ọmọ yóò máa waste ní ah.
Alẹ́jà kan máa kú síbi kan.
So whatever you want to do, just do it. At first, ó máa wàláì tàlẹ̀. Mo ti lọ show kan rí tó yẹ pé inú òjò lẹ, èmi àti ọ̀rẹ́ mi kan la jọ lọ, ọba Steve Visuals, àjọ lọ. Òun náà lóun fẹ́ máa kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ńgbà yẹn ni. Tá a jọ lọ show yẹn, òjò pa wá débẹ̀ ni. Ẹ mọ̀ torí òjò tó ti pa mí, mic ń shock mi báyìí ni. Tí ah.
Àmọ́ torí pé ẹ nífẹ̀ẹ́ nǹkan tẹ́ ẹ ṣe.
pé àpẹ̀nù Tí n bá ti dá jókòó báyìí tí mi lọ bí wọn kan ara mi mọ́, outsider la wà, ee, we outside àti lọ ìgbélé tó yẹ mo ṣe kókó.
Kí ni àmọ̀ràn yín fún gbogbo àwọn hype man lápapọ̀ tó ń wò yín nílé lóko?
Ẹ̀yin ọmọ àǹtí mi, don't give up, don't just fall, má fall. You can do it. Whatever you are doing now, o mọ̀ ọ́ ṣe. Like the problem everybody have is when you don't believe yourself, when you don't love what you are doing, that's the problem. But tó o bá ti kọ́ gbọ́, ah, mo dá Mo èmi náà mọ̀ ọ́n ṣe.
Mo dá a tán báyìí.
But when you just, tó o bá ti kọ́kọ́ nífẹ̀ẹ́ ara ẹ, tó o pé ah, mo mọ̀ ọ́n ṣe.
Tó ní confidence nínú ara ẹ.
The confidence is the kókó. When you have that one, mo wà pẹ̀lú everywhere go soft.
Ẹ ṣeun, ẹnu yín gan dùn. Alẹ́ àlejò mi ti sọ̀rọ̀, wọ́n ti sọ ìrìn àjò wọn, ibi tó ń wà, relationship status wọn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà wá níyànjú. Ní báyìí, a lọ sókè lọ́hùn, a lọ gbọ́ ẹ̀, a lọ listen, a lọ jó, a lọ fèsì rájà, a lọ mílíkì sí àwọn ìwúrí tí wọ́n fẹ́ ṣe fún wa. Orúkọ tèmi kò tí ì yí padà, ẹ̀mí máa dárúkọ mi fún yín torí pé bí náà ni a ti máa fi àdàgbà ètò irọ́ lónìí. Orúkọ tèmi náà ni Tèmítọ́pẹ́ Mákìlì mi Bọ́lárin Fọlámi Mọ́lẹ̀ bàbá òkùnkùn. Èmi náà ń pè ní orékelẹ́wà tó gbafẹ́ sí ológe tó mọ̀.
Filẹ̀.
Èmi ọkọ̀ ẹ̀mí ọ̀gá.
Ó pọ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ níbi tí màá ti máa gbé àlejò míì tàbí tá a ti máa ṣe ìjomi tó rọrọ̀. K'Elédùmarè kó ṣọ́ wa ju ìgbà náà lọ. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Ẹ̀yin èèyàn mi, ó dàbọ̀.
Exclusive from Soloplay.
Yeah, what's up, ladies and gentlemen? Is this the almighty super duper Hype Man? They call me Hype Man Light, aka the light of the world, the light of the fucking party. Ladies and gentlemen, oh, gbọ́ Kaftan TV ó kì í wò. Who you dey impress? What are you doing? Ladies and gentlemen, this is how we do tonight. I got my people in the house. Hey, my team, if you know you're ready to party, let me see your hands up. Hey, my DJ, no time, let go. We fucking shit up right now. Let's go, my DJ. Let's go, let's go, let's go. Oh, wow, what's up, what's up, what's up? If you are sleeping down right now, if you are sitting down, you are making a mistake. Okay, now what's up? Let go. Hey, it dey shake, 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 it dey shake. Oh shit. Whatever you're doing, if you are drinking, drink up. If you are dancing, dance to the beat. Hey, hey, ẹ bá mi wọ́n yẹn kó lọ ṣèdí bálabàla, kó lọ ṣèdí bólobolo, kó lọ ṣèdí bálabàla bala. Ẹ bá mi wọ́n yẹn kó lọ ṣèdí bólobolo, kó lọ ṣèdí. Hey, àwọn ẹ̀mí ọ̀gá, hey, ilé ayé ọ̀gá, ẹ̀mí ọ̀gá, ìdùnnú ọ̀gá, hey, ṣá gbódégbódé.
Chop am like palliative. Chop am, chop am, chop am, chop am. Oya, kò fún, kò bá, kò bá, kò fún. What's up? Let's go with me right now. Hey. Me, I no dey form. Me, I no dey check. My energy is high. What the fuck? What's up? Oshera, if you are not listening to Kaftan TV, you are making a mistake. Just watch. Just watch. Amapiano. Amapiano. What's up? What's up right now, ladies and gentlemen? This is how we party low key. We need more bottles in the house. Who be the undertaker? Who dey carry my bottles? We need some more bottles. More, more bottles. Hey, hey, give them, show them, give them, show them, give them, show them. Hey, ọmọ Mushin, ọmọ Èkó, hey, oya jẹ́ kọ́ mọ̀. Ló bọ́ yọ kó wàhálà. Oya, lẹ́nu, give them. Are you enjoying yourself? You really the vibe. Hey. This is how we do. This is Kaftan TV, ladies and gentlemen. Subscribe to our YouTube channel. Do anything about Kaftan, Ìgbádùn Extra, èèyàn máa ti rìn. Ó wọlé, ó kò wọlé, níbo níbo, kò wọlé, kò wọlé. Owó sọ̀rọ̀ ní ìṣe ló fà. Hey. This is how we enjoy the vibes tonight, ladies and gentlemen. Shout out to everybody. To that sexy OOG, I don't want to mess with anything. Hey, bet my party now, my party, my party. Hey. This one's around me. I try to my bro. Hey, oh, I thought I was just oh, just oh. Àtàmàlà, hey, alájà tí ó kọ́ mọ́ tó fi kú jẹ. Yeah, this is how we do. Shout out to everybody. Shout out to my manager. Everyone, why you want to Shout out to my G. Hey, Lincoln. Shout out to Shina Bella. Bella ńlá ọmọ ìyá mi. Let's go. Shout out to my face. Hey, ọmọ ayé. Hey, bẹ́ẹ̀ sì máa pa mí now. Bẹ́ẹ̀ sì máa pa mí. Ìdè shake, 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 ìdè shake. This is how we do. Just vibe, no bad vibe, no long thing. Just vibe. Ladies and gentlemen, they call me Ike My Life, AKA the light of the world. Hey, give them, show them, give them. And it goes down on my disconnect. Hey, no disconnect. We dey catch cruise forget. If you come, you collect. Hey, what's up? Wagwan, wagwan, ladies and gentlemen, you enjoy your vibe. Ṣé ń gbádùn ara yín? Orí ètò Kaftan náà la wà. Ee, ta ti ń ṣeré, ee, ta ti ń jayé gbádùn extra. Ìgbádùn lóríṣiríṣi. Ee, ìgbádùn lóríṣiríṣi. Ìgbádùn Extra Kaftan TV. Òṣè, òṣè, òṣè. I no be stress, no be too much noise, just vibe, just vibe to the beat, na from the soul. Hey, hey, gege, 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 hey. Now, ladies and gentlemen, let's dance, yeah. Shout out to everybody in the building tonight, everybody, everybody. Hey, say, say, let me see hands in the air. Hey. Hey.
Hey.
Ló máa lówó lọ́wọ́, ẹ̀kọ́ funfun, wọ́n ti mú kòkò dúdú jáde. Never give up, never give up.
Just don't give up. Anything you're doing, just do it right. Hey, consistency is the key. Hey. What's up, ladies and gentlemen? What you doing tonight? Hey. What's up, what's up, what's up, ladies and gentlemen? Eba, eba, get them. Yes, sir, ladies and gentlemen, this is how we do. Hey, extraordinary. What's up, what's up, extraordinary thing? Ordinary thing. What's up, what's up, get there. Eba, eba, what one? Hey. What's up, ladies and gentlemen? What's up? Hey. Hey, give them. Hey. Hey. What one? Peter. What's up, ladies and gentlemen? Shout out to all the hype men. All the hype man in Ondo State, in Nigeria, in Africa. All the hype man in the world. What's
If industry na iPhone, I just dey charge am too. You looking for me, so what you wanna do? You know my shit. And it is what it is, so do what you gonna do.
Hey, pẹ̀lú local level.
I get the money, don't get the money, then you know somebody. Can't you see?
Extraordinary. Extraordinary thing no fit look it up. Hey. Yes, sir. What's up, ladies and gentlemen? Let's dance. This is Seyi Vibez. Hey. Show me your brother. I'll show you you are. What's up? Hey. What's up, ladies and gentlemen? Hey. Ẹ̀yin tó láyé ẹdúró tì mí, kálánú mi kò wá mi. Ọ̀fọ̀ ayé má jẹ́ kó bá mi. Hey. I will say Almighty. Hey. Kálánú mi kò wá mi rí. Ọ̀fọ̀ ayé má jẹ́ kó bá mi. Hey. What's up? Hey. Wọ́n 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 wọ́n. Hey. Àti dé sí ẹ lọ́rùn ó ṣe. Àwa dé. Hey. Àwa dé. Lincoln. SYY èèyàn fẹ́lá. Sáré ká mọ̀ tó wá gbọ́. Shout out to the understanding show mankind, UCMG. Hey. Shout out to Marcelino, CZ, OIS. Àwọn ọmọ àti mi. Hey. Kúrò ń gbọ́ tí kò gbọ́ yẹn, àjọ máa lówó yín ni. Hey. Ó bá dẹ̀ fún mi bàjẹ́ kàṣà máa dúpẹ́. Ìkan tó lọ́rùn mi bá fọwọ́ sí. Hey, àdúrà ló kù gbọ̀ngàn ní títí wa. Ó ṣe gbogbo ọ̀run jẹ́ fẹ́ràn mi. Hey, you no get money. What up if you no get money, you no get idea. Who you wan impress? Rárá. Hey, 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 ilẹ̀. Èmi ò ní kanra mi ò máa kúkú ṣiṣẹ́ àtẹ́lẹwọ́ ẹni. Hey, ṣo ní sugar daddy? Ilẹ̀, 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 ilẹ̀. Hey, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Hey, alájà máa pa mí náà. Hey, máa pa. Hey, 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 easy o. Hey, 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 hey. Ṣọ́fà, hey, kò jẹ. Hey, hey. Kò ṣe. Hey, hey, ilẹ̀, focus. Hey, hey,
Ilẹ̀. Hey, hey. Ilé ológo. Hey, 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 hey. Okay now. Hey. Rọ̀lẹ́ lẹ́ máa ń rẹ̀, alẹ́ lẹ́ máa ń fine. Rọ̀lẹ́ lẹ́ máa ń rẹ̀, alẹ́ lẹ́ máa ń fine. Bíkẹ́ lẹ́ máa ń sùn. Orí ṣèdí bàlàbàlà, ṣèdí bọ̀lọ̀bọ̀lọ̀, ṣèdí bàlàbàlà, ṣèdí bọ̀lọ̀bọ̀lọ̀, ṣèdí bàlàbàlà. Hey, hey, give them, give them. Òṣèlú. Hey, hey. What's up, let's go. Hey, ẹ̀yin ará ilé, ṣé gbádùn Ìgbádùn Extra fílẹ̀? Hey, hey. Hey, hey. Life no be up. Yes, ladies and gentlemen, call me Hype Man Light. Just check me on Instagram, HypeMan_light. Yes, sir. What's up? Yeah, ladies and gentlemen, this is Kaftan TV. Ìgbádùn Extra. They call me Light Up the World. What's up? Give them one, two, three, let's go.
Ìgbádùn Extra lẹ́ẹ̀kan sí ètò bàbá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Ọmọ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu,